Lọ́jọ́kọ́jọ́, níbikíbi tàbí ní ìgbàkúùgbà tí wọ́n bá ń dárúkọ àwọn òjíṣẹ́ Ọlọ́run, àwọn wòlíì tí Ọlọ́run lò láti fi bá àwọn aráyé sọ̀rọ̀, tí Ọlọ́run lò láti fi tí Ọlọ́run rán sí àwọn aráyé nípa ohun tí yóò ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú, ọ̀kan gbòógì nínú wọn ni Prophet Ọlágoróyè Fálẹ́yìmú, bàbá tó ní ìjọ Miracle Church of Christ tó wà ní ìpínlẹ̀ Ògùn. Ọ̀pọ̀ ọ̀rọ̀, ọ̀pọ̀ ìran ni bàbá yìí ti sọ tí ó sì wá sí ìmúṣẹ, nítorí pé ọjọ́ àbókí bàbá yìí ó ti pẹ́ nínú obì jíjẹ, kì í sì ní kì í sànà ni Prophet Ọlágoróyè ti ń sọ àsọtẹ́lẹ̀ tó sì ń rí bó ṣe sọ gan-an. Fún ìgbádùn àwọn èèyàn wa, ẹ jẹ́ kí a gbọ́ díẹ̀ nínú àwọn ìran tí Prophet Ọlágoróyè Fálẹ́yìmú ti sọ tí wọ́n sì wá sí ìmúṣẹ. Ní ọdún 2017, bàbá yìí pe ìpàdé àwọn oníròyìn sí ilé rẹ̀ tó wà ní Agége ní ìpínlẹ̀ Èkó. Lọ́jọ́ náà ló ti sọ pé, ó ní, ẹ jẹ́ kí n wí fún yín o, Ọlọ́run ti sọ fún mi, Ọlọ́run ti fi hàn mí pé ọjọ́ tí olùdásílẹ̀ ìjọ sinagogu, ìyẹn Prophet Tèmítọ́pẹ́ Joshua, yóò lò láyé tí ń súnmọ́ o. Bàbá yìí sọ gedegbe, ó sọ gbangba gbangba pé kò ní pẹ́, kò ní jìnnà tí sinagogu yóò fàyè sílẹ̀ tí yóò gbọ̀nà ọ̀run lọ. Bẹ́ẹ̀ sì ló rí, nítorí pé ọdún 2021 ni àgbọ́kọ́ lẹ́yìn ọmọkùnrin sinagogu tí olùdásílẹ̀ ìjọ sinagogu ọ̀hún náà fàyè sílẹ̀ tó gbọ̀nà ọ̀run lọ. Ìyẹn nìkan kọ́, ní ọdún 2019 bákan náà ni Prophet Ọlágoróyè Fálẹ́yìmú ó sọ fún àwọn oníròyìn pé ẹ bá mi sọ fún àwọn onítíátà wa dáadáa, àwọn òṣèré wa, ẹ bá mi sọ fún wọn pé kí wọ́n máa gbàdúrà nítorí pé àwọn kan yóò kú nínú wọn. Bẹ́ẹ̀ sì ni lọ̀rọ̀ rí lọ́dún náà lọ́hùn. Ọdún yìí ni Màmá Bukky Àjàyí jáde láyé. Ọdún yìí ni Aishat Abímbọ́lá Mọ̀kápọ̀ jáde láyé. Ọdún yìí gan náà ni Àràkàngúdù náà ó jáde láyé. Tá a bá ń sọ nípa ọ̀rọ̀ òṣèlú náà, bàbá yìí náà ó máa ń sọ pé ohun tó rọrùn sọ pé yóò ṣẹlẹ̀ rí. Lọ́dún 2019 bákan náà, bàbá yìí pe ìpàdé àwọn oníròyìn, ó ní ẹ jẹ́ kí n sọ ẹni tí yóò di gómìnà ìpínlẹ̀ Èkó fún yín. Ó ní Ọlọ́run ti fi hàn mí pé Babájídé Sanwó-Olú òní yóò di gómìnà ìpínlẹ̀ Èkó. Bẹ́ẹ̀ ni Dàpọ̀ Abíọ́dún òní yóò ṣe gómìnà wọn ní ìpínlẹ̀ Ògùn. Bẹ́ẹ̀ sì lọ̀rọ̀ rí, bẹ́ẹ̀ lọ̀rọ̀ rí o. Ìyẹn nìkan kọ́, wòlíì Fálẹ́yìmú ó bá àwọn onísọ̀rọ̀ nípa Ọọ̀ni of Ifẹ̀. Ó ní ẹ jẹ́ kí n sọ fún yín dáadáa, Ọọ̀ni of Ifẹ̀ Naomi tó wà ní ẹ̀yẹn yóò sì kúrò ńbẹ̀ nítorí pé olórí míì sì ń bọ̀. Ìyẹn nìkan kọ́, ọ̀pọ̀lọpọ̀ bẹ́ẹ̀ sì bẹ́ẹ̀ sì lórí o. Gẹ́gẹ́ bí Fálẹ́yìmú ṣe sọ bẹ́ẹ̀ gan lórí, nítorí pé bí a ṣe ń sọ̀rọ̀ yìí, Naomi ti kúrò nílé Ọọ̀ni Ìṣà, olórí míì, ìyẹn olórí Mariam ló wà nílé ọba ńlá ilẹ̀ Yorùbá náà. Ìyẹn nìkan kọ́, ọ̀pọ̀lọpọ̀ àsọtẹ́lẹ̀ ni bàbá yìí ti sọ pàápàá nípa orílẹ̀-èdè yìí àti nípa Buhari. Ǹjẹ́ ẹ rántí pé ìgbà kan wà tí bàbá yìí sọ wípé ààrẹ Muhammadu Buhari kò wá láti wá tún orílẹ̀-èdè yìí ṣe? Ó ní Buhari wá láti wá jayé ni. Bẹ́ẹ̀ sì ni ó sì rí. Ó ní kò sí ètò kan tí ààrẹ náà yóò ṣe tí yóò mú ìlọsíwájú tàbí ìdàgbàsókè bá orílẹ̀-èdè yìí, nítorí pé Ọlọ́run rán láti wá jayé ẹ̀ ni. Tá bá wá ń sọ nípa àwọn òjíṣẹ́ náà nítòótọ́, àwọn òjíṣẹ́ Ọlọ́run alààyè tí Ọlọ́run lò, ohun tó dájú ni pé wòlíì Fálẹ́yìmú Ọlágoróyè ọ̀kan nínú wọn ni. A tún fi àsìkò yìí dúpẹ́ fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, gbogbo ẹ̀yin tẹ́ ń wojú tó lé, gbogbo ẹ̀yin tẹ́ ń bá wa subscribe sórí YouTube wa. A dúpẹ́ lọ́wọ́ yín, iná ò ní tọ́ wọn yín o, a jọ pẹ́ fúnra wa. Ẹ ṣé.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube